Do you also remember in Matthew 25?
Ṣé o rántí ní Mátí orí 25?
He talked about goats and sheep.
Ó tún sọ nípa ewúrẹ́ àti àgùntàn bákan náà.
So in the church,
Torí náà, nínú ìjọ,
anywhere,
níbikíbi,
wherever we say it is the congregation of God's people,
ibi tá a bá ti ní àwùjọ àwọn ènìyàn Ọlọ́run,
you will have
wàá rí
dogs,
ajá,
pigs, wolves, goats, sheep.
wàá rí ẹlẹ́dẹ̀, wàá rí ìkookò, wàá rí ewúrẹ́, Wàá tún wá rí àgùntàn.
Jesus Christ is only the shepherd of the sheep.
Jésù olùṣọ́ àgùntàn nìkan ni o.
He never shepherd dog.
Kèé ṣolùṣọ́ àwọn ajá.
He never shepherd pig.
Kèé ṣolùṣọ́ àwọn ẹlẹ́dẹ̀.
He never shepherd goats.
Kèé ṣolùṣọ́ àwọn ewúrẹ́.
He never shepherd wolves.
Kèé sì ṣolùṣọ́ àwọn ìkookò.
Sirs and ma, what I hear the Holy Spirit asking me to ask you.
Ẹ̀yin arákùnrin lóbìnrin, ohun tí mò ń gbọ́ tí Ẹ̀mí Ọlọ́run ní kí n máa béèrè lọ́wọ́ yín.
Who are you inside?
Ta ni ìwọ gangan nínú nínú rẹ báwọn?
Are you a man or an animal?
Ṣé ènìyàn ní ọ́ àbí ẹranko?
God says, all the sons of men, they are like animals.
Olúwa wípé gbogbo àwọn ènìyàn wọ́n dàbí ẹranko.
First Peter.
Ìkíní Pétérù.
Come to First Peter
Máa bọ̀ pẹ̀lú mi sí Èkíní Pétérù
chapter 2,
orí 2 ni o.
verse 10.
Ẹsẹ̀ 10.
Say, who once were not a people.
Ẹ̀yin tí kìí ṣe ènìyàn nígbà kan rí.
So, if we are talking about quitting loneliness,
Ẹ dákun. Tá a bá ní pé kó o kú ò kó o jáwọ́ nínú ìdánìkan wà,
does it really concern you?
Jọ̀ọ́, ṣó ní fi ṣe pẹ̀lú ìwọ?
So can
Sọ́kàn ẹ̀.
The discussion this weekend,
Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lópin ọ̀sẹ̀ yìí, ṣó kàn ẹ́?
does it really concern you? If you are not a people,
Tó o bá kì í ṣe ènìyàn,
as far as God is concerned, you are never lonely.
bó ṣe ní ti Ọlọ́run ni, O ò lè dánìkan wà.
And marriage is not for you.
Ìgbéyàwó Kò sí fún ọ, kò sí fẹ́ranko.
God never designed marriage
Olúwa kò ṣètò ìgbéyàwó
for animals.
fún àwọn ẹranko.
We need to tell you that many of us
Jẹ́ ká tẹnu mọ́ ọ fún ọ pé ọ̀pọ̀lọpọ̀ wa
who call ourselves Christians
tá à ń pera wa ní Kìrìsìtẹ́nì,
and we say that it is Christian marriage that I do.
A ní ìgbéyàwó Kìrìsìtẹ́nì ni mo ṣe.
As far as God is concerned, once you are an animal, your marriage, even if it is the bishop has come to solemnize it.
Bó ṣe ṣe ní ti Ọlọ́run ni. Níwọ̀n nígbà tó jẹ́ ẹranko, ìgbéyàwó rẹ, ìbáà jẹ́ bíṣọ́ọ̀bù ló so yín pọ̀. Bíṣọ́ọ̀bù ló so yín pọ̀.
I need to tell you, the bishop has come to waste his time
Jẹ́ n wí fún ọ o. Ṣe ni bíṣọ́ọ̀bù yẹn wá, ó wá fàkókò rẹ̀ ṣòfò
to join wolf and dog together.
ó wá so ìkokò àti ajá ló so pọ̀ o.
And I hear Jesus say, the scripture say, do not be unequally yoked with unbelievers.
Mo gbọ́ tí Jésù wí pé, ó ní ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́.
Unbelievers.
Aláìgbàgbọ́.
And when we talk about unbelievers, you may be thinking that it is the Taoridi and the Yidia
Mo fẹ́ sọ nípa aláìgbàgbọ́. Máa rò bóyá Tàwùrídì àbí Ídíà àwọn aláìgbàgbọ́.
or those one who doesn't go to church.
Àbáwọn tí èrè ṣọ́ọ̀ṣì.
Many of our pastors are unbelievers.
Ọ̀pọ̀ àwọn olùṣọ́ àgùntàn wa aláìgbàgbọ́ ni wọ́n.
If they have believed, would they be playing pranks with the word of God they preach?
Tó bá yẹ pé ní wọ́n gbàgbọ́ ni, ṣé wọ́n mọ fọ̀rọ̀ Ọlọ́run, wọ́n mọ fi ṣàwẹ́wà ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń wàásù rẹ̀?
Because they are not people.
Torí pé wọn kì í ṣe ènìyàn.
God himself is asking, who ordained this dog?
Ọlọ́run gan béèrè pé, Ta lẹ́ni tó gbájá yìí sórí àga wàásù?
Who ordained it?
Ta ló fi àmì òróró yan ajá?
Who put collar in the neck of a wolf?
Ta ló gbé kọ́là? Ta ló gbé kọ́là sí ìkookò lọ́rùn?
Dog never have stable relationship.
Ó fa àwọn ènìyàn bóra ní ajá ní ajá yìí sì fẹ́yàwó kan.
Maybe you know goat.
Ẹyin gbogbo yín lẹ mọ ewúrẹ́.
The male goat
Akọ ewúrẹ́
will be son to his mother
òbúkọ yóò jẹ́ yóò mọ sọmọ ìyá rẹ̀.
and will still be husband to his mother.
Òun náà ni ó tún mọ̀ ṣọkọ ìyá rẹ̀.
They call you brother.
Wọ́n ń pè ọ́ ní bùrọ̀dá.
Are you really a brother?
Sárákùnrin ni ọ́ ní tòótọ́?
Or you are a goat?
Àbí ewúrẹ́ lásánlàsàn?
Or you are a dog?
Àbí ajá?
Or a wolf?
Àbí ìkookò?
Or a pig?
Àbí ẹlẹ́dẹ̀?
How come?
Bó ṣe bó ló ṣe ṣẹlẹ̀?
By your so-called marriage solemnization you do in the church,
Pé ìgbéyàwó tó o lóo ṣe ní ṣọ́ọ̀ṣì,
and the pastor begin to tie your wife
Òjíṣẹ́ Ọlọ́run kan wá àbí
Who doesn't know Bible.
Pásítọ̀ kan tí ó wá bẹ̀rẹ̀ sí ní mú ìyàwó rẹ̀ tí ò mọ Bíbélì.
Ó fi sínú dè.
Ó wá fi sínú ìdè.
Tying her.
Ó so so mọ́lẹ̀.
No, That man is beating you.
Onísọkùnrin yẹn náà ni.
Ah, you will endure it.
Àwa máa farada ni.
You will endure it.
Máa farada.
You know we join you together.
Sọ ọmọ pé a ti so yín pọ̀.
And whatsoever God join together.
Tọ́lọ́run bá sì ti so pọ̀.
Why are you applying the scripture
Kí ló dé tẹ́ ẹ fi ń ṣi ọ̀rọ̀ Ọlọ́run lò?
that does not applicable to dog?
Tí ò ní fi ṣe fáwọn ajá.